Bàbá mi ẹ̀jẹ̀ mọ ajọ́lùwọ̀rọ̀ koríkodò tìrú mìnìmìnì. Mo délé ayé, mo wòran ọ̀kan ká ayé, mo mú mi títí mo mi ní odò lẹ́sìn mi rìn. Mo délé ayé, mo bólú ìwé mùsùn jẹ́, mo rìnà aláìdúró, mo débi ọ̀nà gbé kòfin ọ̀fun. Mo sẹ́rí pé mo rélé bàbá tó bí mi lọ́mọ. Ọba lùfọ́n, bàbá bí àgbo ní burúkú tí darí ibẹ̀ sí mú wáìkà.
Odùmọ̀sà payán.
Ọmọ aláyé mọrẹ.
Odùmọ̀sà ọmọ Ọbalùfọ̀n.
Wá o.
Tàbí.
Àtẹ́lẹwọ́ a lè dá fẹ́fẹ́ mú bí.
Ọdẹ páńpẹ́ ọ̀fẹ́ mẹ́ja.
Ọdẹ gèrè ọ̀fẹ́ má fè.
Ẹnìkan ìkọ́lé mọ́wọ́ kékeré.
Àfàró, bẹ́ẹ̀ bá ní lérò pé ẹ lè lo gbólóhùn ìfẹ́ fún mi, igi oko lásán ni. Torí pé ẹyẹ kì í parọ́ fẹ́ yẹ, ohun ilẹ̀ kì í mọ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ bá ní ń sọ, ẹ kọjú sí mi, bẹ́ẹ̀ sì ní ẹ gáfárà.
Ọmọ ọba lùfọ̀n àpáyán. Ọdẹ amóhùnmẹ́kùnsìn.
Ẹ̀tẹ́ òní iyì ọlá.
Káàbọ̀ bàbá ìrandíran.
Káàbọ̀ bàbá ìrandíran. Káàbọ̀ bàbá ìrandíran. Káàbọ̀ bàbá ìrandíran.
Bàbá ìrandíran.
Ẹkùnlé làkàrà lé ẹkọ àti làkẹyẹrẹ yìí kì ọdẹ ntọ́ka kúnú bá ló kéwú dá o. Torí bá a bá bọ́jú bá a bọ́ fún àjòlá parí rẹ̀ tí mo rí bá mo rí bá a bá ọdẹ. Ọdẹ. Ọwọ́ ọdẹ bí.
Ọwọ́ ọ̀dẹ. Ọwọ́ ọ̀dẹ rárá bí tí wù tí mọ. Èdè ti wọlé níbù. Àmọ́ gbàgbọ́ wàlé asán.
Àìwálé asán àbí ńlá, àrùn tí ń sogójì ní sọ̀tún, ohun tí ń sábẹ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe. Èmi olówó ọdẹ àfikàpọ̀tẹ̀ wọ́n á dẹgbó títí igbó fún mi dẹ, mo dẹjù títí wọn pàtó. Ẹ̀dùn ṣé kí ló ṣẹlẹ̀ yìí?
Irọ́ kọ́ lọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ irọ́ kúkọ́, òdodo ọ̀rọ̀ kan lélẹ̀ ni. Ṣùgbọ́n o, àtúnṣe báyìí ìlọ̀rọ̀ kan.
Àlàyé ìdí kò tí tọ̀run là wá o, ó dàbí ẹni pé ẹni kan dàbò.
Ara àbòrè.
Ẹ kọ́ àlejò mi o.
Lọ́wọ́ tó o bá gbèsè kan bẹ́ẹ̀ o, ibi ẹ bá ṣe wúrẹ́ bẹ́ẹ̀ wúrẹ́ sún sí, ibi aṣọ àgùntàn lọ́la àgùntàn tún sí, rẹ̀kùrẹ̀kù onígbà kọ́kọ́jà ojú ọ̀nà ọ̀yà mú díẹ̀ lélẹ̀ tọkọ bẹ́ẹ̀.
Ó tún wọ́n fi kú ṣèbàjẹ́. Àdìgbòdìgbò ń tẹ́yà gbé, àtọ̀rọ̀ tẹ́lẹ̀ ń tẹ́yà àlùkò, igbó àbọ̀wọ̀ náà bá gbóyè lé bàbá rẹ̀, ẹ̀rín ní wọgbó. Àdógbò sìsì ní tẹ̀sìsì. Bẹ́ẹ̀ ni, ọyá lọ́gbà.
Àsùndáwọ́ dáṣẹ́ ń tọ̀gẹ̀dẹ̀, àsùndáwọ́ dáṣẹ́ ń tọ̀tútù, bí gèrè bá wọdò, tinú tẹ̀yìn ní fígbomi, má gbà.
Ẹ má tara yín jẹ, ẹ má fògùn dánwò. Sáré mi tẹ̀ wọ́n wájú yìí, adúlójú ló kọ mi. Bẹ́ẹ̀ ni èdè òbúrò ni ní ọmọ ẹkùn ààyè mi lọ́mọ ajíjáwó gbogbo sọ ló kọ. Abẹ̀mí ni ní ọmọ odùká ìbínú dá eré mọ wá sí wọn bá tìjà wá. Ẹ̀ẹ́dún náà yan ọmọ mi. Ṣé bẹ́ẹ̀ ṣe rẹ́ran pa òun sódùn mọ́ inú? Torí àìrẹ́ran pa yín òun ló gbé mi wá. Ọ̀yá ẹ̀sùn mọ́ mi, ẹ̀sùn mọ́ mi. Bó ti rí nu o, bọ́ba ti dé ẹ múra kó le.
Kọ́kọ́kọ́ làárọ̀ bá di tí ẹja fómìnira ara yín.
Odùmọ̀sà.
Elédùà, ṣé Àìwá gbó ọdẹ la wá gbó ọdẹ ni. Léèrè tí pa afẹ́ jẹran ìkókò lọ́bẹ̀. Àròní lakọ́sọ láti pàdé. Adúlójú ṣe tiẹ̀ níjù. Ògúnláká ayé ọ̀sìn mọ́lẹ̀. Olómi lé fẹ̀jẹ̀wẹ̀ o lásán lé kí màá bóra. Ẹ̀jẹ̀ máa jólù ọ̀ràn koríkodò òtẹ́rù mìnìmìnì. Ìbà ni wọ́n bò lójú. Bàbá mi olúfẹ́ olúfẹ́ tó lóògùn jàrọ̀ ni. Atẹ́gùn àláfíà yìí. Bàbá tiẹ̀ sinmi díẹ̀, á tún máa wọ́ tẹ sọ́sẹ̀ rí wo àrọ̀ nìyí. Á rí nǹkan ṣe. Tilẹ̀kẹ̀ tilẹ̀kẹ̀ lára àdí tọmútọmú là fẹ́bìnrin nílé wa. Iṣu tí ó ṣàǹfààní inú ogójì èdè yìí gbé.
Níjọ́ ẹlẹ́yẹ ń bọ̀ wálé ayé, ta ló gbé wọn dáyé?
Àtẹgúngún, àtòsà, àtọ̀rúnmìlà, àtàwọn ìyá mi òṣòro mọ̀ngà, gbogbo wọn ni wọ́n bọ̀ wálé ayé, àmọ́ ìhòòhò ni gbogbo wọn wà. Egúngún lòun ò lè fún wọn nínú aṣọ wọn aláràbarà wọn, òòṣà lòun ò lè fún wọn nínú aṣọ funfun gbòòrùn. Ọ̀rúnmìlà nìkan ló fi àṣẹ èṣù bọ́nú tó jánu hà tí gbogbo ẹyẹlé kó sí nínú, ó sì bẹ́ẹ̀ gbé wọn délé ayé. Ìgbà tí wọ́n délé ayé.
Ó tó! Nígbà tí àwọn odù ń rọ̀, odù wo làgbà, odù wo ni mọ̀jẹ̀sín?
16 ni gbogbo odù, òfún méjì làgbà odù, òfún méjì ló rán èjì ogbè wálé ayé ló fi kọ́kọ́ délé ayé ni wọ́n fi jọba. Òfún méjì làgbà, bẹ́ẹ̀ ni èjì ogbè ní mọ̀jẹ̀sín.
Ọ̀rọ̀ áhù, ọ̀rọ̀ òkú, bọ́rọ̀ bá hù, bóòlù ọ̀rọ̀ ṣe hù.
Ẹ̀yin àgbà, ọmọ eku ní bọ́rọ̀ bá wù kan, wọn àtẹ̀ kan, wọ́n sí ọmọ eku lórí. Ọmọ ẹja ní bọ́rọ̀ bá hèjì, wọn àtẹ̀jì, wọ́n sí ọmọ ẹja lórí. Ọ̀rúnmìlà nìkan ló ní bọ́rọ̀ bá wù kan, wọn àtẹ̀jì, bọ́rọ̀ bá hèjì, wọn àtẹ̀ kan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ òkú, ọ̀rọ̀ òrùn, kókókó lára ọ̀rọ̀ le.
Ó yege, ó lè wà lójú, bọ́yà yín.
Odùmọ̀sà.
Imú erin tí kágíká, ẹsẹ̀ ẹ̀fọ̀ tí la ìjùdélẹ̀, káàbọ̀. Odùmọ̀sà, omi gbígbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ ẹni ìpẹ́ ní sáà kéèké, káàbọ̀.
Odùmọ̀sà, àkọ́bí aláyémọrẹ, fọ́lẹ̀ kó dègún, àbídewé ẹni re ni wọ́n ní ó máa jẹ́ ládọ́gba. Ẹni òróró tí ń bẹ lọ́nà bàrà ẹ̀gọ́, káàbọ̀.
Káàbọ̀, bàbá ìrandíran. Káàbọ̀, bàbá ìrandíran. Káàbọ̀, bàbá ìrandíran.
Ẹ̀yin àgbà, afọyín inú òkùnkùn ní gbé, bẹ́ẹ̀ ti fọ̀ lójú ranu nídàájí òní. Òyìnbóyí ní sáwọ́ òyìnbóyí, ẹ̀dàkẹ́dà ní sáwọ́ ẹ̀dàkẹ́dà. Ọ̀rọ̀ yín ò yé mi, ẹ túlù gángan. Afọyín etí mi ò là sí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀ múmú, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ olú esusu sẹ́nu.
Òkú ọ̀kẹ́rẹ́ òjòkó ẹ mọ́, ìsáàkà òjọ sàfè, iṣẹ́ òbúrò ò lè jọ tatare.
Òṣèré lomi ayé,
àdá olúfọ́nà olùlànà, orí adé kì í jẹ̀gboro. Káàbọ̀ bàbá ìrandíran.
Káàbọ̀ bàbá ìrandíran. Káàbọ̀ bàbá ìrandíran.